Dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run wa, kó wá ṣèrànwọ́ fọ́kàn wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn tó ń gbọ́ mi lórúkọ Jésù Kristi ọ̀gá ògo. Okun coronavirus yìí kò ní wọnú ilé mi àti ẹ. Mo dé, mo wá fẹ́ máa kọrin ewì fọ́mọ aráyé. Ogun coronavirus yìí ló jẹ́ kí n mọ̀ wípé asán láyé àti ìmúlẹ̀mófo, gẹ́gẹ́ bí Bíbélì mi ti fi yé mi. Olówó ń kígbe, gbogbo mẹ̀kúnnù ń kígbe. Ogun coronavirus kò ní wọnú ayé rẹ. Ẹ bá mi ṣàmì gbogbo ènìyàn. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, ogun coronavirus ò ní gbé ọ ṣánlẹ̀. Látọjọ́ tá a ti bí mi sílé ayé, èmi ò rí pé wọ́n ti mọ́ṣáláṣí rí o, mi ò rí pé wọ́n ti ṣọ́ọ̀ṣì rí. Ogun coronavirus ló dá gbogbo rẹ̀ sílẹ̀. Wọ́n ní ká fọwọ́ wa, ká ṣèmọ́tótó, nítorí pé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ tí í borí ooru. Ẹ jẹ́ kí gbogbo wa ká parapọ̀, ká rawọ́ ẹ̀bẹ̀ sọ́ba Elédùmarè, ọba tó dá wa, kó bá wa dáwọ́ ìjì àjàkálẹ̀ àrùn ìdúró ti ilé toko. Ogun coronavirus, àwa ò fẹ́ ọ nílẹ̀ wa, a ò fẹ́ ọ ní gbogbo àgbáyé o. Olúwa bá wa dáwọ́ ìjì búburú ìdúró. Ara wa ẹ̀bẹ̀ sí ọ, ọba wáìdù. Owó ti tẹ́ porogodo, gbogbo lówó ayé, ẹ jẹ́ àfẹ̀yí kọ́gbọ́n. Àtolówó àti tálíkà, ìkan ṣoṣo ni wá níwájú ọba Ọlọ́run, ọba tó dá wa. Ó yá, gbogbo Kìrìsìtẹ́nì ẹ dìde, gbogbo mùsùlùmí ẹ dìde. Ẹ jẹ́ ká rawọ́ ẹ̀bẹ̀ sọ́ba Elédùmarè, ọba tẹ́rẹrẹ kárí ayé, ọba ẹlẹ́ni àti ẹ̀ka, ọba ẹlẹ́ni ẹwẹ́lẹ́, kó bá wa dáwọ́ ìjì kòrónà ìdúró ní tilé toko. Mo gbàdúrà, àní ọdún Easter ló ń bọ̀ yìí, o ò ní ṣe é ní dùbúlẹ̀ àìsàn, o ò ní ṣe é lọ́gbà ẹ̀wọ̀n, o ò ní rí bànújẹ́, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ ṣe, ayé ò ní gba fújà lọ́wọ́ rẹ, o ò ní ṣìwàhù lójú Olódùmarè. Coronavirus, àwa ò fẹ́ ọmọ o. Ó yá, kẹ́rù rẹ, igbó rere, igbó rere. Gbogbo wa, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Ìjọba sọ pé ká gbélé, wọ́n ní ká fọwọ́ wa, ká tún gbogbo àyíká wa ṣe. Ẹ jẹ́ ká fọwọ́ wa, ẹ jẹ́ tún àyíká wa ṣe, nítorí ìmọ́tótó ni wọ́n ṣe ń kìlọ̀ gbogbo rẹ̀ fún wa. Ebi ò ní pa wá, ogun abẹ́lé ò ní bá wa jà. Ẹ bá mi ṣàmì gbogbo ènìyàn. Mo fẹ́ máa fèyí ṣe lọ. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká rawọ́ ẹ̀bẹ̀ sọ́ba Olúwa. Ogun kòró ò ní wọlé èmi àti ẹ. Ẹ bá mi ṣàmì gbogbo ènìyàn.